Níṣẹ́ ni ariwo ńlá ló máa tọ̀ ní Ọjọ́bọ̀ tí í ṣe ọjọ́ Thursday ọ̀sẹ̀ tí ó kọjá, ìyẹn ọjọ́ 21 nínú oṣù kẹjọ ọdún 2025, the 21st of August 2025, nígbà tí àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu lórílẹ̀‐èdè yìí, Economic Financial Crime Commission, EFCC, tí wọ́n kéde wípé àwọn ń wá ọkọ ọmọ igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè yìí tó tún jẹ́ olùdíje fún ipò ààrẹ lábẹ́ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party, PDP, lásìkò ètò ìdìbò ọdún 2019 àtọdún 2023, ìyẹn Alhaji Atiku Abubakar, nígbà tí wọ́n kéde pé àwọn ń wá ọkọ ọmọ ẹ̀ obìnrin, ìyún ẹni tí wọ́n ń pè ní Abdullahi Bashir Aske, tó sì jẹ́ pé níṣe ni ọ̀rọ̀ yìí ló ti ń di ariwo ńlá débi pé àwọn ẹgbẹ́ òṣèlú alátakò àti ẹgbẹ́ òṣèlú tó ń ṣèjọba, ìyún APC, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa tako ara wọn gidi gidigidi lórí ọ̀rọ̀ yìí. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ ó gbọ́ wípé ìdí tí àjọ EFCC tó fi kéde Abdullahi Bashir Aske, ẹni ọdún 38, 38 years, ó ní tí àwọn jẹgúdújẹrá àti jìbìtì kan tí wọ́n tọpasẹ̀ dé ọ̀dọ̀ ẹ̀, pàápàá àwọn àkáǹtì tó fi ń gbowó lókè òkun àti nílẹ̀ yìí. Eléyìí gan láti gbọ́ pé ó kó bá ọkọ̀ ọmọ Àtìkù, nítorí pé láti bí ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn ìná tí ń ṣèwádìí ẹ̀ kó tó di pé wọ́n kéde páwọn wà. Nínú ìkéde tí àjọ EFCC fi síta nípasẹ̀ agbẹnusọ wọn Délé Oyèwálé ló ti jẹ́ kó di mọ̀ wípé ẹnikẹ́ni tó bá lè ṣe ìrànlọ́wọ́ fáwọn tó ní ọ̀rọ̀ tàbí àṣírí nípa ibi tí Abdullahi Bashir Aske tó wọlé sí tàbí tó lọ farapamọ́ sí, wọ́n fi fóònù nọ́mbà síta ìpín kankan sí àwọn ní gbogbo àwọn ẹ̀ka àwọn tó wà káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ ni wọ́n jẹ́ kó di mọ̀ pé ní ìgbẹ̀yìn, ibi táwọn náà tó jẹ́ ilé ọkọ ọmọ Àtíkù òun ní ilé tó wà lágbègbè Mosle Road ní Ìkòyí ní ìpínlẹ̀ Èkó àti Ìdẹ́jọ́ Street tó wà lágbègbè Victoria Island ní ìpínlẹ̀ Èkó. Ṣá o, ǹjẹ́ kí wọ́n làṣírí ìdí tí àjọ EFCC ta fi ń lépa ọkọ ọmọ Àtíkù báyìí, àti wípé kí ni ẹ̀ṣẹ̀? Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ wípé nígbà tí wọ́n ń ṣe ìwádìí àwọn jẹgúdújẹrá àti jìbìtì tó ń lọ nílé iṣẹ́ àjọ elépo rọ̀bì orílẹ̀-èdè yìí, NNPC Limited, wọ́n ní wọ́n rí i pé ọwọ́ ọkọ ọmọ Àtíkù yóò mọ́ lórí ọ̀rọ̀ náà, àti pé ó ti bá àwọn alágbára kan níbẹ̀, ìyẹn NNPC Limited àtàwọn alágbára Nàìjíríà kan, ó ti bá wọn gba owó tó bá wọn jí gbé, tó wọn bá wọn tọ́jú ẹ̀ sí òkè òkun, pàápàá nípasẹ̀ iléeṣẹ́ tí wọ́n ń pè ní AA&R Investment Group. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé nígbà tí wọ́n ṣe ìwádìí alága àgbà àjọ NNPC Limited, Ọ̀gbẹ́ni Báyọ̀ Ojúlárí, ó ní wọ́n rí i pé ọwọ́ Abdullahi Bashir Aske fúnra ẹ̀ kò mọ́. Eléyìí ló sì jẹ́ pé wọ́n máa wá láti fọ̀rọ̀ wá lẹ́nu wò àti láti bẹ̀rẹ̀ ìwádìí ní orí ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ló ń dé ariwo, nítorí tí àwọn alátakò wọ́n fẹ̀sùn kan ìjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé ó ń lo gbogbo nǹkan láti gbógun ti àwọn alátakò ẹ̀, ìyẹn pé ó ń lo àjọ EFCC láti fi dẹ́rù bà wọ́n àti dúnkokò mọ́ wọn láti ṣe tiẹ̀ ni. Ṣùgbọ́n tí iléeṣẹ́ ààrẹ nípasẹ̀ ọ̀kan lára àwọn agbẹnusọ Tinubu, Ọ̀gbẹ́ni Sunday Dáre, jẹ́ kó dìímọ̀ pé kò rí bẹ́ẹ̀ o, ìka tó bá ṣẹ̀ ńlọba ń gé, àti pé bí ọkọ ọmọ Àtíkù ò bá ṣe nǹkan kan, àwọn kò ní gbé tàbí máa wá kiri ní àsìkò yìí.